Wọ́n ti forí kó o ti fojú tó ní àbá ẹ̀wọ̀n kan ẹ̀wọ̀n kan ẹ̀wọ̀n tún pé mọ́ ẹ̀yìn òye má tún pè sí mọ́ pé ẹ̀wọ̀n obìnrin ti ń lọ. Jẹ́ màkẹ́ máa ń ṣẹlẹ̀. Nígbà tí wọ́n ti fojú kókò kúkọ òun, má tún pẹ́ lòmíì pé kóun náà ṣe kí ni o, kóun náà tún wò má. Ó wá máa ń bẹnu àwọn àáfàá wọn nígbà míì ìyẹn lè ní òwò nǹkan pẹ̀lú àníyàn pé ọbẹ̀ mi ṣàlàyé àwọn kankan fún obìnrin má ṣe múra. Ìyẹn túmọ̀ sí pé ilé ayé ti bàjẹ́ lè gárọ́dì yẹn tó ti yé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kì í ṣe pé kí múra ń wá burú débi pé n tí ó lọ rí nǹkan haram tó ti yé, nǹkan haram pé ọ̀yà wa wo nǹkan yìí. Láàkìn lè gárọ́dì pẹ̀lú gárọ́dì pé ó fẹ́ ṣàlàyé nǹkan pé ó rí nǹkan bó ṣe rí, wo àwùjọ bó ṣe rí, wo àwọn èèyàn bá ṣe ń jó, wo obìnrin bá ṣe ń ṣe rárára, sì wo tí Islam sọ. Sẹ́wọ̀n kéèyàn gárọ́dù tààlímù nìyẹn. Anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi ní kí arákùnrin yìí kó wo ẹni tó ń lọ yẹn. Anabi náà mọ̀ọ́mọ̀ fẹ́ kẹ́ni yóò sọ kankan nípa ẹni yẹn. Àlè yóò tábàrọ̀ dhalika gíbà, sáà lè pè ní gíbà. Ó lè jẹ́ gíbà, ó sì lè má jẹ́ gíbà. Kò lè jẹ́ gíbà èyí tí anabi sọ tó pa anabi fẹ́ fa ẹ̀kọ́ jáde láti fi dẹ́nìyẹn lẹ́kọ̀ọ́ ni. Sùmọ́tò wáyé pé kì í ṣe pé torí àǹfààní kankan nítorí pé fẹ́ máa fẹ́ nìyẹn ṣe awẹ́wà ni, ọ̀rọ̀ ẹ̀yìn ni yóò jẹ́ṣẹ́. So anabi sallallahu alayhi wa sallam, anabi kọ́ ẹni yẹn lẹ́kọ̀ọ́ pẹ̀lú pé wo ẹni tó ń lọ yẹn, kí ló fẹ́ sọ nípa ẹ̀? Wo eléyìí tó ń lọ yìí, kí ló fẹ́ sọ nípa eléyìí náà? Èèyàn á máa lóru ọ̀nà yẹn náà láti lè fi kọ́yàn lẹ́kọ̀ọ́ pé wo kíní, kí ló lè sọ nípa eléyìí? Wo eléyìí náà, kí ló lè sọ nípa eléyìí? Ibi títí ń sọ̀rọ̀, ó ti mọ ibi tí ìmọ̀ rẹ̀ mọ, ó mọ tó yé, ó mọ tí ò yé. Nínú ọ̀nà tó bu àyà téèyàn fi máa kọ́yàn lẹ́kọ̀ọ́ ni. Ọba àmọ́ kọ́ ní nǹkan fógún ọdún, ó gbúdọ̀ yẹ̀ wò pé kí ni ó ti dúró lára ẹ̀ nínú nǹkan tá a kọ́. Bàtà Nabi sallallahu alaihi wasallam tó ní kí sàbẹ̀ yìí kó wọ ẹni yẹn, sàbẹ̀ yẹn sọ̀rọ̀ pẹ̀lú tó hàn sóhun gẹ́gẹ́ bí ọmọnìyàn eléyìí ó. Ìyẹn túmọ̀ sí wípé ìròrí káwọn èèyàn ó gbọ́lá fún ẹni tó rí jájẹ láwùjọ láti fún lọ́mọ ti wà tipẹ́. Ó ti ṣe kí ni o? Ó ti wà tipẹ́. Lẹ́kí sàbí yẹn sọ pé bọ́ bá lọ lóun fẹ́ fẹ́ bẹ̀yìn, wọn ò ní fún lọ́mọ o. Ìgbọ́n ẹni kejì, ẹni àkọ́kọ́, hariyun in khataba an yunka, kò gbúdọ̀ lóun fẹ́ fẹ́ mọ́ bì kan, wọ́n fún ta ni sẹ́ni ẹ̀yà ẹ̀yọ̀ dẹ́ fún. Irú èyí náà máa ń ṣẹlẹ̀ láwùjọ wa. Ọ̀rẹ́ wa kan ó fẹ́ so yìgì, ó fẹ́ fẹ́ bìnrin, àjọ wa lọ ń gbà náà àti ẹ̀jọ́ lọ́gàn. Ọmọbìnrin òun lọ sọ fún bí ẹ̀ ń lé pé tirẹ̀ ń tó fẹ́ fẹ́ nǹkan kan. Bàbá ẹ̀ wá wá, bàbá kan wá kí n campus. Nígbà tí bàbá wa rí ń gbọ́ ń tọ́ sọ ẹni yẹn ń kọ́ jóun ó rí. Àfa náà bá yọjú. Àfa yẹn ni pé orí ẹ̀ ò máa pé o, ìwọ oríṣiríṣi yìí, ó mọ̀ pé princess lọ́mọ yẹn, ọmọ ọba, ìwọ kò, it's not possible pé kò jọra wọn pé o ẹ náà pé ẹ súnà náà pé bẹ́ẹ̀ni sọ, no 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 no, don't tell me, má bàa mi sọ ẹ̀sìn kankan. So ìyẹn sá lọ bẹ́ẹ̀. Nígbà tó tún yá, àfa kan náà bá dé, òun wà ní Texas ní US, lecturer ni. Òun ò tiẹ̀ wọ ní sosak, ìró izar, ìró Súnà tiẹ̀ ìró lóró kì í ṣe ní sùsáàkì tiẹ̀ ìró pẹ̀lú jàlábíà. So òun náà ń wá sísítà. So ńgbà tí torí sísítà, the same sister náà ni tó wá ní tó wà ń bẹ̀ ni pé kàn yọjú sí rent Ọlọ́run àjọ lọ ni. Sẹ́yìn pé bí àtàkọ́kọ́ nígbà wá débẹ̀ tó wá ní, ah, kí ni àwọn àmì àyè? So this is a brother from Texas, kìnìkan kìnìkan university, is a lecturer. And okay. Àwọn àwọn ẹ ṣé ẹ rí lọ́dọ̀ tèmi, èmi ò fẹ́ kí marriage ó máa pẹ́, so ká tètè ṣe tá a ṣe kó mú ìyàwó ẹ̀ lọ, kó lọ continue study ẹ̀ lọ. Mo wá wọn ò mọ̀ rí ìró níbi sáàkì ní bá à ń sìn ṣòkòtò lè yí wọ́n ṣòkòtò ń jọ́ náà o tán lórí rí ṣe rè ṣe ìró ọjọ́ ni mi ò tí ì rí jíìpù tó yẹ pé ẹ fẹ́ mọ nàgàkẹ́ tó gbẹ́sẹ̀ wọ àwọn tó ga tó yẹ pé olóògbé lọ́wọ́ èbóhùn bí ìgbà tí oyin ń bọ́ọ̀lẹ̀ lẹ́yìn ẹ̀ ní ti ń sọ èbóhùn ní irùngbọ̀n tó wà. So former minister ní bàbá ẹ̀, minister Nàìjíríà. Bàbá sábà pé kò sí wasting of time, ó lè lọ parí study ẹ̀ gan lọ́hùn, kò mean ó lè stop láàyè. Mo wá ní ah, àdúnìyà àáfàá tí wọ́n wá fojú rí náà oníjọ́ náà, òun náà ti wá dé àlálẹ́ ni wọn ò kó padà fẹ́ nìyẹn o. Tààrà àlú èbó náà padà wá bọ̀ sí wàá kàdà. Ṣèdí yẹn tó fi jẹ́ wípé ó ti wà tipẹ́. Ta ni ó fi ìwé wọ, ta ni ó fún ọ lọ, kí ló nílé? So ní fíríjì? Mi ò bẹ̀ tí mo lámù ò ní fíríjì, ṣùgbọ́n àmùkán bẹ tó yẹ pé wàláì bẹ́ẹ̀ yẹn bá mú omi bẹ̀, fíríjì ń yájú ni. Kí là ń sọ, kí ni kí ni? So almuhim, hadith yìí wọ́n jẹ́ kó yé wa wípé ataqwa huwa lub, ìbẹ̀rù Ọlọ́run àti páyọ̀ Ọlọ́run, ìyẹn gan ló dìdì. Èyí tó kù yẹn kòròfo ni, kòròfo ọ̀gbìn lásán, èyí tí ń jẹ́gbìn gangan lèyí tó wà nù yẹn. Tó látara àdé eléyìí, ò lówó, ò nípò, àwọn èèyàn ọ̀ka ọkùn, tó bá ti bẹ̀rù Ọlọ́run, inna akramakum indallahi atqakum, má yẹpẹrẹ ara rẹ, ẹni yìí nìwọ náà bí taqwa, pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Má sọ̀rọ̀ rẹ di ẹni yẹpẹrẹ nítorí pé ò lówó lọ́wọ́. Má sọ̀rọ̀ rẹ, má bara rẹ lórúkọ jẹ́ nítorí pé ò nípò. Nítẹ̀lọ́rùn pẹ̀lú àyè tọ́lọ́run bá fi ọ́ sí. Má fàǹtàgbára rẹ tí ò gbé. Ní ìtẹ́lọ́rùn, gbà wípé tó o bá ti jólùbẹ̀rù Ọlọ́run, ó lápọ̀nlé lọ́dọ̀ Ọlọ́run jolówó tí ò bẹ̀rù Ọlọ́run lọ. Ó lápọ̀nlé lọ́dọ̀ Ọlọ́run ju pírẹsidẹ́ǹtì tí ò mọ Ọlọ́run lọ. So èyí tó bá ti ní ẹlẹ́mìí, ọkàn rẹ̀ ó balẹ̀. Ìwọ̀nba ló máa kojú bọ ọlá ọlọ́lá, ìwọ̀nba ló máa ní kó máa ṣe parahàn káàkiri. So hadith yìí ó jẹ́ kó yé wa wípé kò sẹ́ni tí ò lápọ̀nlé lọ́dọ̀ Ọlọ́run lókùrúgbà tíyẹn bá ti ṣe kíni o, tíyẹn bá ti jẹ́ tó bẹ̀rù Ọlọ́run, láì ní fi ipò èyíkéyìí nínú ipò tó bá wà, láì ní fi ṣe. Ìwọ lọ̀gá ẹgbẹ́ bàbá rẹ̀ ní gateman ní sí géètì fún ọ, bẹ̀rù Ọlọ́run. Bàbá wo lẹni ṣe díẹ̀ díẹ̀ nígbà tẹ́ ẹ̀ ní fojú síwèé nígbà tẹ́ wà kékeré. Subhanallah, yóò tí wọ́n fojú sí lójú ọjọ́ báyẹn, àìmọye tó mọ̀ ju tiẹ̀ lọ tí ò jẹ́ bẹ́ẹ̀. Ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wasbir nafsak, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn, wọ́n gùn wọn gàràgàrà. Bọ́lọ̀ ń ṣe tó tiwọn nìyẹn. Tiẹ̀ tọ́lọ́ ń sì tó báyẹn, ó wu Ọlọ́run náà ló tó tiẹ̀ báyẹn. Kì í ṣe mímọ̀ ṣe rẹ, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ọgbọ́n ẹ̀. Ànábì wa jẹ́ òye wa wípé kódà níjọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, àwọn yẹn gan ni wọ́n kọ́kọ́ wà láàyè tó ga o, tán bá fi bẹ̀rù Ọlọ́run, torí pé Ọlọ́run deprive fún wọn láwọn nǹkan kan láyé ń bì, Ọlọ́run ó dẹ̀ compensate wọn tó àjọ ìyàlẹ̀ alqiyama. Ìwọ tó ti wá kó gbogbo nǹkan yẹn láyé ń bí, ìwọ ni kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó má tún lọ jẹ́ pọ́ọ̀lọ́ pàdánù rẹ̀ tó bá di kíni o, tó bá di jọ́ ìyàlẹ̀ alqiyama. Anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi ní ẹnikẹ́ni tọ́lọ́run bá gba habibatay, Olólùfẹ́ rẹ̀ méjì, nǹkan méjì kan tó nífẹ̀ẹ́ sí tọ́lọ́ bá gbà lọ́wọ́ rẹ̀, Ọlọ́run ọba yóò àwọ́dọ̀ rẹ̀ bil janna, pẹ̀lú àlìjanna. Àwọn àfọ́ wọn ní nǹkan méjì yẹn náà ní ojú ẹ̀ méjèèjì kò rí nà, Ọlọ́run wà àwọ́dọ̀ rẹ̀ bil janna níjọ́ wòye al-qiyama. Ṣùgbọ́n tí yóò àmọ́ abẹ́ lọ́run pé kọ́lọ́run gbójú lọ́wọ́, Ọlọ́run má gbójú lọ́wọ́ wa. Ṣùgbọ́n ẹni tírú kọ̀ǹdíṣàn bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí, tó gbìyànjú títí tí tó dún yàn padà, kó má ṣe bọ̀, kó ṣe sùúrù pẹ̀lú ẹ̀, awọ́dọ̀ Allah bil janna. Àfọwọ́ Sheikh Bin Baz rahimahullah, àti kékeré ni bàbá Bin Baz ti rí náà. Àwọn àfọwọ́ ní akhadha Allahu minhu al-basar wa awwadahu bil basira. Ọlọ́run gba ìríran, ó fi ọpọlọ rọ́pò. Ìwọ́tọ̀ wá lójú méjèèjì ọmọ kàtírà, ẹni tí ò rí náà ọmọ correct ni láàláàláàlá hide kò sí rí náà. Kì í wá sí pé kì í ṣe fífọ́jú àgbá o, àti 18 years, less than 18 years ní Sheikh Bin Baz ti rí náà. Wa sara alaman min a'lamil Islam wal muslimin. So rahimahullah rahmatan wasi'a. So látara àdéhìlẹ̀ yìí, èyíkéyìí nínú condition tó wà, yálà wò lówó lọ́wọ́ ni ò nípò ni, yóò ní kó sọ̀rọ̀ ayẹyẹ ní yẹpẹrẹ, mà pé inna akramakum indallah atqakum. Ìbẹ̀rù Ọlọ́run èèyàn fi máa ń jẹ́ ní pàtàkì lọ́dọ̀ Ọlọ́run. Kì í ṣe kí bówó bá ṣe pọ̀ tó, kì í ṣe kí bípò bá ṣe pọ̀ tó, kì í ṣe kí bó bá torí ipò gan ó níyọnu. Àmọ́ iye ẹni tó máa ṣẹ̀ tí wò ní mà, yálà níbi ọ̀rọ̀, níbi ìṣesí, tó sì máa ṣe lọ́hùn látara ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n gan ní mà. Abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala kó máa kíyèsí ẹnì kọ̀ọ̀kan. Wa sallallahu ala nabiyyina Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa sallam taslima. Wọ́n ní àsìkò wo ni alfajari ń yọ ń sìn, àsìkò wo ni a sì lè jẹ sàárì dà, ìsinu náà ń kọ́ lásìkò yìí. Alfajr lásìkò tá a wà yìí, weather yìí ti change nsìn, ó ti change pẹ̀lú àkíyèsí, ó lè má dọ́gba pẹ̀lú tẹ̀lómi o. Pẹ̀lú àkíyèsí tèmi ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, tó bá ti ń di bíi nǹkan bíi 10 to, alfajari ti ń yọ ńgbà yẹn, 10 to 6 alfajari ti ń yọ nígbà, because pípèrún ní 5:30, 5:35, ìrun aláwọ̀kọ́ téèyàn bá wò dáadáa, alfajari ò ti yọ. Wọ́n tó bá ti ń di bíi 10 15 to, alfajari ti ń yọ nígbà yẹn. Lọ́pọ̀lọpọ̀ gbà irú bíi to 6 or 6 after 6 nígbà mi la máa ń kírun, ṣùgbọ́n gbà yẹn alfajari ti ilẹ̀ ti mọ́ o. So má lò tí wọ́n yẹn gẹ́gẹ́ bí yastik, ilẹ̀ tí máa má káwọ́ tó máa kírun bí o. Ní tó sì máa ń fà á jù òun náà ni pé láti rọṣẹ̀ fún àwọn tó nà wọ́n jìn náà, àwọn tó láàbù àwa àtúrò àwọn tá à ń kírun náà lélẹ̀. Kò sí pé ilé kan wà tán jẹ́ àwa àtúláàbù náà ni. So a ní láti rọṣẹ̀ fúnra wa kí a lè bá jàmá ìrun. Ṣùgbọ́n 10 to quarter to, àlùfájàrí ti yọ̀ ń gbàna. Ẹni tó bá fẹ́ jẹ sàárì, tó máa parí sàárì rẹ tó bá ti ń di bíi 20 to, máa dá dúró báyẹn, 20 to quarter to, dá dúró. Àsìkò ìsinu lásìkò tá a wà yìí, máa sún ìsinu rẹ mọ́ bíi 5 to 7. Jẹ́ ti yé, máa sún mọ́ 5 to 7. Àsìkò oòrùn ti ń wọ̀, oòrùn ti wọ̀ ní gbogbo àsìkò yẹn, pàápàá jùlọ pẹ̀lú bójú ọjọ́ tún ṣe rí tí gamam ẹ̀sùjò wà lójú sánmà. Àwọn àsìkò yẹn dẹ̀ ní béèyàn bá kódà gbẹ́sùjò wà lójú sánmà, oòrùn ò lè yọ mọ́. Yóò ti yé, 5 to 7. Gbẹ̀tọ́ bá ní 6:30, Ló sínú májọ yọ lẹ́nu bóyá òrùn yẹn ọsọ pamọ́ sẹ́yìn àpáta ni o. Nígbà bá jẹ́ ǹdọ́ ọkàn tún rí tóorùn ó tún yọ ní níbi kan jẹ́ ó máa tó bí 5 to 7 yẹn, wallahu alam. But inshallah àtún kíyèsí ní ọ̀la. But pẹ̀lú èyí tí mo kíyèsí ní nǹkan bí ọ̀sẹ̀ kan síbi, inshallah. Ìbéèrè tí oníbéèrè ìbéèrè èdè Gẹ̀ẹ́sì ni wọ́n kọ. Ẹni ẹ ó ti mọ tó ní ṣe pẹ̀lú ọkọ ìyàwó ni. But it should be private kíní ni, kì í ṣe general. Tó ní béèrè ń bá fẹ́ béèrè, ó lè béèrè later. So wà á lè máa dáhùn as a public something now. Wa alaikum salam. Tí wọ́n máa èyí tó wà nù súnà ní kéèyàn máa fi ọwọ́ ka adhkar, subhanallah subhanallah, kéèyàn máa lo ọwọ́, òun ló wà nù súnà. Tẹ́sibí mímú lọ́wọ́ ní tó gbajúmọ̀ táwọn èèyàn máa ń ṣe ni, ṣùgbọ́n kò sí nínú súnà. Àwọ̀ sọ́gbẹ́ni tó bá mú tẹ́sibí lọ́wọ́ wọ̀ náà o, àwọn èsì Jàbátà o, yóò ti yé àtọ́ pé yóò wọ̀ náà o. Ṣùgbọ́n tó bá béèrè lọ́wọ́ wa pé ṣé súnà ni, kò sí nínú súnà. Torí pé anabi sallallahu alayhi wa sallam, anabi wọlé ńjọ́ kan, ọ̀kan náà àwọn ìyàwó anabi òun sa òkúta jọ, ó fi ń ka òǹkà. Ṣe mọ̀ pé the same thing náà nìyẹn? Tẹ́kpórókùn tó lè fi so papọ̀ náà ni yóò di tẹ́sibí. So ohun tó lè ṣe, the available means tó lè lò ń gbà yẹn nìyẹn, ó sọ òkúta jọ. Gbàtà anabi wọlé, anabi ní akílélẹ̀, ó lóun fi ń so nǹkan. Anabi ní ọwọ́ rẹ ti wọ̀ òkè ẹ̀wọ̀n kan. Anabi ní ọwọ́, torí pé gbogbo ọwọ́ tá a fi ṣe àtikár yóò dì mọ́lẹ̀ dọ̀gbọ̀jà kìyàmà. Anabi ò ní tẹ̀sùbá òdi ọmọ yìí tẹ̀sùbá tó ti lò tó ti já, ọwọ́ rẹ̀ ò change láti ọjọ́ tó ti ń lò. So èwo ló fẹ́ dì mọ́lẹ̀ ní gbogbo tẹ̀sùbá? Ṣé ìtọ́ kọ́kọ́ ló ń gbà kékeré ni àbí èyí tó àbóníke sóníke ni àbónígi? Ṣùgbọ́n tẹ̀sùn ó lè lo tẹ̀sùbá 10, 20, èwo ló fẹ́ dì mọ́lẹ̀ ń bẹ? Ṣùgbọ́n ọwọ́ rẹ̀ ò padà láti jọ tán ti bí ọ, àbó yàtọ̀. Ok, so ọwọ́ yẹn ni yóò tàn mọ́lẹ̀. Ká lu ọwọ́ wa yẹn, ó dáa púpọ̀. So kọ́ lọ́wọ́ bá kí kó ṣe ní rọrùn fún wa. Ṣùgbọ́n ẹlòmíì ń bẹ tó yẹ pé ọfọ́nú nǹkan má dàrú mọ́ lójú, tó bá fẹ́ ṣe alhamdulilayi 10 ọfọwọ́ yọ dàrú. Tó àfọwọ́ ṣe bùbá àti pẹ̀tà tó bá pè yẹn nígbà náà, ó lè mú tẹ̀sùbá kékeré kó kàn fi sọ̀nkà, nítorí pé nǹkan má dàrú mọ́ ní lójú. Ṣùgbọ́n ṣé yóò di ìmọ́lẹ̀? Àwọn afọ yóò di ìmọ́lẹ̀ o. Tó ti ṣùgbọ́n ọwọ́ òní ìmọ́lẹ̀ ó tàn bẹ́ẹ̀. Àwọn èèyàn ti wá bá tẹ̀sùbá débi wọ́n ti di sọ́ di nǹkan míì tó fi jẹ́ pé kò tiẹ̀ wà advisable, kò dáa ká máa rí lọ́wọ́ ń súnà níbi nǹkan bọ̀rọ̀ tẹ̀sùbá dé. Ìmí ń bẹ bí ẹyin báyìí ní kọ̀ọ̀kan ọmọ kò ká pàápàá kí ni ṣé lóṣù ka nǹkan náà bí? Èmi wọn ò kó sọ́rùn báyìí gbogbo ọrùn, èmi wọn ò wé mọ́wọ́. Àwọn kan tún bẹ nílọrin, etí báyìí làwọn máa fi kọ́. Abẹ́ ẹ̀ tí ra etí ni wọ́n máa mo tún ní style wo tún ní etí ni àwọn ò fi kọ́. Bí ó tún ní nǹkan kan tí wọ́n tún sọ fún wa lórí ládàá tó wà lórí àwọn tọlọ́rùn wà. Ẹnìkan kó tẹ̀sùbá sọ́rùn, ọrùn yìí ò sì ṣe é dúró báyìí mọ́. Bó ṣe yí mo ní kí ló le tó gbogbo ilé? Ó wá lo spectacle, ó gbé kan sójú, ó gbé kan sí òkè báyìí, dé fìlà mẹ́ta, èyí tó wé mọ́wọ́ ó débí tẹ̀sùbá, èyí tó tún wé mọ́wọ́ bí débi, èyí tó kó sọ́rùn, èyí tó tún ṣe báyìí tẹ̀sùbá. Ó wọ bàtà kan sándà, ẹsẹ̀ kejì ṣù. Àwọn èèyàn ní wọ́n ní wòlíì Ọlọ́run ni. Mo ní eléyìí ti yá wèrè wèrè eléyìí ṣe wòlíì Ọlọ́run. Ọlọ́run kò sọ àmì ọ̀. So ibi tí wọ́n sọ tẹ̀sùbá, ibi tí wọ́n bá dé, kò tí ẹ̀ yẹ ká máa rí lọ́wọ́ súnà, kò yẹ ká máa rí lọ́wọ́ súnà, wọ́n máa lẹ̀ ọ́ mọ́ dúró tí wọ́n mọ̀ bó súnà ni ọ́. So máa ti tẹ̀sùbá mọ́wọ́ káàkiri. Àdánwò àwọn ọmọ ìyá wa tẹ̀ ẹ̀rí tẹ̀blé máa fa tẹ̀sùbá káàkiri. Ẹ̀ta sàrà súnfì náà ti wà lára wọn náà. Yóò ti yé làwọn afáà mi àfọwọ́ Sheikh Al-Albani rahimahullah, Wọ́n ní sofiyatun asriya. Tabligh sofiyatun asriya, modern sufism. Wọ́n lò ní. So kọ́lọ́n kọ́ wọlé tó bìrẹ̀ kí kò sànù wa. Adàdùn bí wa sallallahu nabiyina Muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallam taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.